Kábíyèsí Lódùmarè, kábíyèsí Ifá, àdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olùfìtà Ọlọ́run káàkiri àgbáyé pátápátá. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, ojú tẹ fi etí tẹ fi ń gbọ́ wá ò ní di. Àwọn aláàmọ̀ wá èyí lámọ̀ bá ẹni dààmú ọlọ́ọ̀tún kálukú la. Àwọn àáfàá, àwọn mùsùlùmí wọ́n tún ti dé o. Ẹ wá gbọ́ ohun tí àáfàá yìí wí, torí àwọn ọ̀pá ìwé táyé pé àní sọ̀rọ̀ àní sọ̀rọ̀, wọ́n ó tọ́ bọ̀ àlẹ́nu tá a sì fi sọ̀rọ̀. Ẹ gbọ́ ohun tó wí kí n tó fún un lé, kí n tó fèsì sí.
Sọ lánàá nù. Ìjọba wa fọwọ́ sí pé Wọ́n declare holiday ṣẹ̀ṣẹ̀.
Wọ́n declare holiday. Ṣẹ̀ṣẹ̀.
Allah.
Holiday táwọn bàbá wa kẹ́tì fi Kùránì pa.
Ṣé ń gbọ́? Ní tó ń bínú ni pé ó níjọba ìlú yìí wọ́n wá fọwọ́ sí pé kí wọ́n declare holiday fún àwa oníṣẹ̀ṣe. Ó lọ́ọ́ tá a ti ń sọ yìí, oníṣẹ̀ṣe tí àwọn bàbá àwọn ti fi iná Kùránì pa. Láàkọ́kọ́ náà, jẹ́ ọkọ́ ṣàlàyé tó ń jẹ́ ìṣẹ̀ṣe fún ẹ. Ìṣẹ̀ṣe táwa ń sọ yìí, bàbá rẹ̀ kankan ò parí o, kò sì fìgbà kankan kú rí. Ṣùgbọ́n àwọn tó gbéṣẹ̀ṣe dání ló jẹ́ àwọn tó jẹ́ ẹni tó ní àlàáfíà, àwọn tó ní sùúrù, àwọn tó gbéṣẹ̀ṣe dání tó ń jàgídíjàgan. Àfà ní tí ò yí ọnu, ẹnì kankan ò lè paná ṣẹ̀ṣẹ̀ rẹ, wọn ò sì lè paná ẹlẹ́bọ rẹ. Ṣùgbọ́n torí pé àwọn tó gbé dání wọ́n jó ń sùúrù, tẹ̀sí ti tán sùúrù gan sáà wòyìn pé kí làwọn fẹ́ ṣe. Ìdínú tí o fi rí kó jẹ́ pé àwọn bàbá yẹn sọ̀rọ̀ pé ẹkún fún alálùdé fún òsì kìnìkan kìnìkan, ṣùgbọ́n àwọn bàbá yẹn mọ̀ pé táwọn bá fẹ́ sòsà àtàwọn, táwọn fẹ́ rúbọ àwọn, kò sí bàbá ńlẹ̀ tán bí dánú yín kó dá wọn lọ́nà. Wọ́n mọ̀ tẹ́ bá fẹ́ ṣe ọdún ìṣẹ̀ṣe nífẹ̀ẹ́, kò sí bàbá ńlẹ̀ tí wọ́n bí dá kó dá wọn lọ́nà. Bá bá ń ṣe ọdún eégún nìbàdàn, kò sí bàbá ńlá àfáà tí wọ́n bí dá. Wọ́n sọ lẹ́ẹ̀kan sí, wọn ò tí ì bí yá àfáà ọ̀hún kó dégún lọ́nà Ìbàdàn pé yẹn àwọn àbá ti paná àdẹ́bọ̀ rẹ, ọ̀yá eégún ọ̀yá dúró. Ẹ kàn lè mọ̀ kùnú o, ẹ lè gbórí fàlàǹdà yín, kẹ́ ẹ mọ kẹ́yìn náà mọ̀ fọ́n tá, kẹ́ ẹ mọ̀ sí pé o ìgbé wà pé eégún yìí ẹ òwúrọ̀ jáde táyì bí ọ̀dà kó tó jáde, àbí eégún ẹ á nà ní nǹkan ni, á nà tíà ni, kó o padà kó parẹ́ o. Ó sábà pé àná wọn bí èmi tí wọ́n bí lánàá tí mo dé bá ṣẹ̀ṣe, òǹjó lè ti parẹ́ kí irúwó tún wá dé bá. Ó sábà pé kìí ṣe babaláwo ló bí mi, kìí ṣe ìyá nífa ní ìyá tó bí mi lọ́mọ, aláàjì aláàjà àwọn tó bí mi nù. Táìpẹ́ àtúwà lè bá ṣẹ̀ṣẹ̀ ń bẹ́ẹ̀ ní bá àlàáfíà ní bá rọrùn, ó yẹ kó o lè mọ̀ pé àwọn bàbá rẹ kankan ò paná ṣẹ̀ṣẹ̀ rẹ rí. Nítòótọ́ àwọn bàbá rẹ wọ́n ń sáré pé kí ṣẹ̀ṣẹ̀ ó parẹ́, kí ṣẹ̀ṣẹ̀ ó lọlẹ̀, ṣùgbọ́n wọn ò lè rí parẹ́. Bá lóun paná ṣẹ̀ṣẹ̀ rẹ yóò kàn parẹ́ náà ni. Ẹ lọ ẹ sákàtà ajágbe mọ́ kèfèrí. Àwọn dà lónìí lè mọ̀ mú ajágbe mọ́ kèfèrí, àwọn dà wọ́n pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Táyé pé kí ṣẹ̀ṣẹ̀ ó lọlẹ̀, kí ṣẹ̀ṣẹ̀ ó lọlẹ̀ ni wọ́n ṣe ṣe tán fi rí kú gbóná yìí, tán fi kúkú tí ó wù wọ́n, tẹ́yìn fọjọ́ ọlọ́jọ́ lọ, kí ṣẹ̀ṣẹ̀ lè lọlẹ̀, kí ṣẹ̀ṣẹ̀ lè lọlẹ̀ náà ni. Táàrí kan nínú táyé kẹ́ kí ṣẹ̀ṣẹ̀ lọlẹ̀ náà ni, òun náà kẹ́kù yóò kẹ́kù gbé ni, yóò kú tú ẹ́. Tẹ́yìn bá yẹ pé kí ṣẹ̀ṣẹ̀ lọlẹ̀ torí ṣẹ̀ṣẹ̀ òun, àwọn bàbá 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 rẹ tó fẹ́ parẹ́ wọn bá láyé ni. Nítorí pé ẹ̀yin gọ̀, ẹ fẹnu ọra, bẹ́yìn ò bá gọ̀, èyí sì sọ pé eégún ilé wa tí mo gbọ́njú bá, táwọn abá mi tà náà gbé sọ dànù, táwọn abá mi ìjẹta ò dáná sun, táwọn abá mi ìjẹta ò dáná sun, èyí sì wá sọ pé èmi tí mo wá dé lónìí mo ti dà fà á, ṣùgbọ́n sún gbogbo ẹ̀, ẹ dáná sun, ẹ mọ̀ pàdé àwọn agbó àti àti sun.
Nítorí mọ̀ pẹ̀lú ọ̀bẹ o. Kàábà tí ogbó yín forí balẹ̀ fún. Nígbà Muhammed dé, ṣé Muhammed ló kọ́? Muhammed ṣe ṣìjọ sọ́fẹ̀tì kó yọ jígà àti Kàábà kó wó. Ẹ jẹ́ àrònú. Àwọn kí ni ìrònú ẹ pẹ́ kéèké ronú díẹ̀ ni. Sáwọn tá a sọ̀rọ̀ táwọn tá a bá sọ̀rọ̀ tí wọ́n ń gbọ́. Sẹ́rẹ́sẹ́rẹ́ kú fún aṣáàfọ̀gbọ́n ẹnu ni. Ṣùgbọ́n ọ̀rọ̀ tiwa tá a bá sọ tán, ó lọ mọ rò nínú, ó lọ mọ rò fúnra ẹni tí wọ́n kàn sọ̀rọ̀ kan nígbà tí wọ́n bá délé wa rò pé a torí àwọn oníwèé kan tá ní kó lọ kà, àní kan tá ní kó lọ kà, ṣùgbọ́n a sọ fún ọ táìpẹ́ ọ̀nà bá wà lè ronú tó jẹ́ tó máa ronú tí èsì àti wọ́n máa ronú fún wọn náà wà lọ́mọ rò pé a tí kí ni ìbálẹ̀ rí báyìí, tí lè balẹ̀ rí báyìí, àjẹ́ pé tiwa náà ó yẹ bó ṣe yẹ kó rí ni. Nígbà tí Muhammed bá ẹbọ tiwọn tẹ́sí ìṣẹ́bọ ẹ̀dùn ní tó modify àbíbò ní ti máa ń wé tó beautify ẹbọ ní Mọ́kà, Ibrahim ẹlẹ́bọ ni ó dẹ̀ kọ́ Káàbà yẹn, wọ́n sá gbókúta gbé gbogbo ẹ̀, ó sọ ló sà. Muhammed wá dé, bó ṣe lóun yapa ilé tó, bó ṣe lóun burú tó, bó ṣe lóun gbé súnà dání tó, Muhammed máa wù Káàbà yẹn. Ó mọ̀ sọ pé aláàdì sọ dílé aláwò kí egbò tí wọ́n máa forí balẹ̀ fún, kí wọ́n forí balẹ̀ fún Káàbà, kí wọ́n sì mọ́ fẹ́ kírun kó forí balẹ̀ fún Káàbà náà sẹ́mọ̀ ni kò mọ̀ wò. So tí Muhammed bá lè bá ẹbọ ní Mọ́kà tí ó sì tẹ́ ẹbọ òsì parẹ́ lónìí, táwọn sì ń kọ́ 8 million lọ wo ẹbọ Mọ́kà. Tí ẹ̀gbẹ́ yá pé bí àwọn Muhammed ṣe dé tẹ́pọ̀ tí wọ́n Mọ́kà sí tó wó Káàbà, ṣé mùsùlùmí lè mọ́ lọ síbẹ̀ mọ́? Ṣé wọ́n ṣé yóò jọ̀rọ̀ ajé? Owó ọrọ̀ ajé wọn nu. Wọn náà wà máa rántí pé tí wọn bá ti sun eégún lé yín tó sùn sálé yín, ọrọ̀ ajé létí níwọ̀n náà bá jẹun o. Ọlá àrùn náà yín nú o, ọrọ̀ ajé lẹ́yìn ló bá jẹun o. Torí pé ńgbà tẹ́gùn létí wọ́n bá jáde, tẹ́yìn máa ń pe gbogbo agbègbè ayé sí, tí òkú gbogbo àyẹ̀wò ṣẹ́gun wa, eégún ẹ̀kú ẹ̀kú eégún létí wa tẹ́mi ò sún, tí mo pa àwọn ọ̀rẹ́ mi tó wà káàkiri àgbára ayé, tí mo sọ fún gbogbo àgbáyé pé àmọ̀lẹ́gùn wa, bí mo sì máa ń ṣeré, bí mo sì máa ń ṣeré, tí mo ká àwọn mi lọ pé eégún lè wa ni, bí ṣe máa ń ṣe ni, ẹyẹ súré ń díẹ̀. Pé tẹ́mi fi eégún létí èmi tí wàá gbayì kí àgbáyé, tẹ́lẹ́gùn lè àbá tiẹ̀ dà tí wọ́n ti sún. Muhammed ó fi Kàábà gba, ó fi òòṣà lé rẹ̀ Kàábà, Muhammed òòṣà bàbá rẹ̀ Buhẹ́mọ̀ Kàábà, ó fi ń gbayì kiri ayé, gbogbo ayé ń bá sẹlẹ̀bírẹ̀tì ẹ̀. Ìwọ lọ sógun léyìn, ó sòòṣà léyìn, sórí pé wọ́n lọ gbọ́n jù, ògbògbò ọlọ́gbọ́n sàdánkátà rẹ̀ tó gbọ́, ọlọ́gbọ́n sàdánkátà rẹ̀, ẹ̀yin tẹ̀ sòòṣà lé àbá yín sàdánkátà yín. Muhammadu gbó sálẹ̀ àbá tiẹ̀, ó fi scam gbogbo ayé, 8 million, 10 million. Òsàlẹ̀ àbá tiẹ̀ náà kò wá sí gbé hàn, àbí kò gbé pamọ́, kó lọ dáná sun, kó lọ gbẹ́yìn ilẹ̀kùn pé yọ o, ayéwo ni èmi nìkan mo wúlọ̀ rí o. Òsàlẹ̀ àbá tiẹ̀ nu sàdánkátà rẹ̀. Tó bá ti yàwọ̀ náà, ẹ kú eégún lẹ́yìn lọ dáná sun. Ifá bàbá rẹ̀, ifá tó jẹ́ ifá fámìlì yín, ẹ lọ dànù, ẹ mọ̀ síbẹ̀ lọ. Tẹ́wọ̀ bóyá tẹ́ wàá lọ dànù, bóyá yóò padà gbé yín àbí kò ní padà gbé yín. Ọ̀rọ̀ kejì tó wá tún sọ, èyí tó sọ yẹn ló fẹ́ dùn mí jù ni, tó sọ pé ẹbọ táwọn àbá àwọn ti parẹ́ ní wọ́n máa fún lọ́lùdé. Ẹ̀kẹ́ tó wá sọ ní ẹ̀kẹ́ tó wá sọ jẹ́ nkílẹ̀ aláàkọ́ yẹn náà wípé àṣọ àwọn bàbá yóò pa náà dẹ́bọ rẹ, ṣùgbọ́n àwọn ẹlẹ́bọ, àwa ẹlẹ́bọ, àwọn ẹlẹ́bọ sẹ́yìn kébì náà ti dẹ́lẹ́bọ báyìí, ẹlẹ́bọ ńlá lèmi, ọmọ Èṣù ni mí, ọmọ Ògún ni mí, ọmọ Ṣàngó ni mí, ọmọ Ọbàtálá ni mí, ọmọ Ọya ni mí, àwọn ancestors mi, mi ò lè ṣe without them. Àwọn ẹlẹ́bọ tó wà tó wà tó wà tó wà kẹ́yìn ò tó dé yìí, àwọn ẹwọ́n wá wọ́n jẹ́ lálàáfíà, wọ́n sáà rò pé bí ẹ bá ṣe ṣe náà ni, bí ẹ bá ṣe ṣe náà ni. Ó ní ilé Kẹ́mi gbé wá gẹ inú Islam mo ti kọ́ tẹ́gbọ́n inú Islam mi ti wá, mo ti mọ̀ pé ní tí Yorùbá fẹ́ kọ́ ìyẹn mẹ́fà gidi kọ́. Mohammed náà kò tọ́lẹ́yẹ ti ṣì ti gbà yẹ agídí ló fi kọ́ gbogbo ẹ̀. Pọ̀tẹ́lẹ́bọ̀ ò ní sọ̀rọ̀, àwa ọmọ tá a ti wáyé rí náà ní tá a wá takò ẹbọ yìí gbà yẹn, àwa náà tún padà wáyé la wá tún ṣe, èyí tá a sì tún ṣe dé náà ni àwa náà lè tún á tún ṣe dé, á tún ṣe débi tó bá wù wá. Nípa kejì, nípa ọlúdé ìṣẹ̀ṣe tó wá sọ, mùsùlùmí ẹ̀yin ṣe rí báyìí, ẹ̀yin ṣe rí báyìí, ẹ̀yin ṣe fẹ́ máa ń jẹ tẹ́yìn fẹ́ lòmí ọ̀jẹ̀.
Ẹ̀yin ṣe máa fi mùsùlùmí, ẹ sì máa fi àkàbà gùnkè tán kẹ́ ẹ wá yẹ kàbà fúnra yín. Ẹ̀yin ṣe fẹ́ máa jẹun tẹ́ ẹ fẹ́ lómi ò jẹun. Mùsùlùmí nìkan ló fẹ́ máa gbé. Tí mùsùlùmí bá wà ládùúgbò kan, yóò mùsùlùmí kí gbogbo ará àdúgbò jẹ́ mùsùlùmí. Bàbá ti rẹ́ni ẹnìkan tí èsì ẹlẹ́sìn wọn ń bẹ̀, ẹni ó ti dọ̀tá wọn. Kí ló dé? Mùsùlùmí kó tẹ́ pé ẹ̀yin ò ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sìn gbogbo yín náà, ọ̀pọ̀lọpọ̀ yín èsì alálàáfíà. Ẹ̀sìn ti sú àwọn, ẹ̀sìn Islam ti sú àwọn bàbá Sokoti, àwọn bàbá Lájí Abbas, ẹ̀sìn yẹn ti mú sú wọn, ó ti sú wọn. Kí ló tẹ́ ẹ rí báyìí? Ẹ ní kí ni ìdí tí mo rí? Mo fẹ́ ka iye ọdún tí mùsùlùmí, iye ọdún tí wọ́n ń gbà ní o. Iye ọdún àwọn alánilẹ̀ oníṣẹ̀ṣe ló nílẹ̀ o. Torí fídíò kan wà tọ́ba Ghandi ti sọ, mo lẹ́tà máa lọ sórí fídíò yẹn, mo fẹ́ tìtẹ̀ lọ́tọ̀ ni. Tọ́ba Ghandi gan sọ wípé ipò ọba ipò oníṣẹ̀ṣe ni. Gaskia kò sọ kó tó sọ ẹ báyìí máa ń gbọ́ o. Àwọn oníṣẹ̀ṣe sì ní àwa la nílẹ̀, ilẹ̀ àbá wa ni, àwa la nílẹ̀ o. Ok, mùsùlùmí ẹ máa bá mi kà á. Wọ́n gba ìbẹ̀rẹ̀ ọdún, ọdún mùsùlùmí, wọ́n gba ìjírá, starting of calendar, Muharram 1, wọ́n gbọ́ lórí ẹ̀ 1, wọ́n fún ọlọ́jọ́ kan. Mọ̀lúdì nàbí ó jẹ́ méjì, ọjọ́ ìbí Muhammadu, ọdún mùsùlùmí jẹ́ méjì. Wọ́n fún wọn ní ọjọ́ méjì fún ìtúnu àwẹ̀, wọ́n fún wọn níjọ́ ìtúnu àwẹ̀ tàbí àti ìjọ́ kejì. Ìgbà míì ó tún mọ́ bọ́ ọjọ́ mẹ́ta ńgbà míì o, tí ó ti rò pé wọ́n tún lónìí tí wọ́n ní tún lónìí. Asájà pè ní ọjọ́ méjì fún ìtúnu àwẹ̀, ó jẹ́ ọjọ́ mẹ́rin. Iléyá wọ́n fún ọ lọ́jọ́ méjì fún iléyá náà, ó di ọdún mẹ́fà. Ẹ̀yẹ ń jọ ẹ̀lọ́dún tó lọ́jọ́ ọdún méjì mùsùlùmí gbà nínú under comment section. Ọjọ́ mẹ́fà nínú ọdún mùsùlùmí gbàlúdé, ọjọ́ mẹ́fà mùsùlùmí gbàlúdé. Ìjọba rò pé àyàwó oníṣẹ̀ṣe wọ́n dà pé ẹ ti tutù jù, ẹ ṣáàjà afẹ́yìn náà lọ́jọ́ kan. Wọ́n dàbẹ̀ ni pé bóyá torí ìjọba sọ pé ìjọba náà mọ̀ pé we have Christianity religion, Islamic religion and traditional religion. Ìjọba sì fẹ́ jẹ́ pé kí quality ọ̀ wà, káwọn mọ́ gbèsè yín ẹnìkan jọ ẹnìkan lọ. Ìjọba rò pé ok, ẹ jẹ́ fáwọn náà jọ kan, àbí ká mọ fúnẹ́tì àwọn òrìṣà wa, àwọn ìṣẹ̀ṣe wa, àwọn àṣà alú wa, àwọn ìmúra wa, àwọn nǹkan bàbá wa, ó yẹ fún wa lọ́jọ́ kan. Ìwọ tí wọ́n ń complain pé wọ́n fọ́nrí ìṣẹ̀ṣe lọ́dún dé ìsìlámù ìsìlámọ́jà, kí ló dé? Inú ìyẹ̀wò lẹ jẹ́. Mo kọjọ́ mẹ́fà nínú ọdún kan tẹ́fẹ́ yìí, ó wá fẹ́ nìkan ní ẹ̀yìnká ẹyọ kan, ìwọ ní mẹ́fà tún wá ń sọ pé bó ti lè fẹ́ lé ọ̀pọ̀ wọ́n èsè yan rè, wọ́n èsè yan rè. Ìwà mùsùlùmí náà, ìwà mùsùlùmí lẹ́wọ̀n pè ní tòótọ́, onímọ̀ lè ní tòótọ́. Ẹ̀yìn lọ́jọ́ mẹ́fà, wọ́n sì tún wá fẹ́ nìkan lọ́jọ́ kan. Ibi èyí tó tún wá wà mẹ́ni pé wọ́n bá wá fẹ́ nìkan lọ́jọ́ kan o, wọ́n wá sọ pé torí pé a ti fóníṣẹ̀ṣe ní ọjọ́ kan, kí wọ́n sọ pé ọlùdé ìjìrá tàbí fún mùsùlùmí àfún wọn mọ́ o. Mo rí torí pé a ti fún oníṣẹ̀ṣe ní ọjọ́ kan, ọdún ìtúnu àwẹ̀ àfún mùsùlùmí mọ́ o. Wọn ò ní ọdún tó pé a ti fún oníṣẹ̀ṣe lọ́jọ́ kan wípé òrùlé nàbí àfún mùsùlùmí mọ́ o. Ọjọ́ ọ̀dọ̀ wa ló gbà disturb ara wọn. Àbí kòkò ẹ kòkò ẹ̀yin mùsùlùmí ẹ kàn fẹ́ wá yí ẹ kàn fẹ́ wá rí láyé náà ni. Ṣé mùsùlùmí ṣé ẹ kàn fẹ́ àwọn oníṣẹ̀ṣe ẹ fẹ́ wá rí láyé ni? Àwọn tá a nílẹ̀ tá a gba àlejò wọlé, ó ti wá di pé inú wa wá ń bí ní báyìí, ṣé ẹ kàn fẹ́ wá rí láyé ni? Káàlì ọpẹ́ sì yẹn ẹ̀sìn mọ́lé ẹ mọ̀ bínú. Ẹ̀sìn ṣé ẹ̀sìn fi àyè gba àlàáfíà ni wọ́n fún àwọn oníṣẹ̀ṣe lọ́dún nínú ń bí yín bí pé nìkan lẹ́wà ní gbogbo ìlú ni. Ẹ̀sìn wá gbogbo ìlú táyì mùsùlùmí ti dominate. Ẹ wá ẹ sọ ọkọ Arabic country mẹ́rin tó tẹ̀síwájú lágbàáyé. Tí èmi àmọ́ sọ àwọn country tí ò ṣe Christian, tí ò ṣe Arab country, sorry, káàmì àmọ́ dákọ̀ àwọn country tí ò ṣe Arab country tó títẹ̀síwájú ń bá, tí wọ́n tẹ̀síwájú ní ìṣẹ́jú ìṣẹ́jú ní ti ẹ̀lẹ́kà. Ẹ̀yin wá dákọ̀ Arab country mẹ́ta àbí mẹ́rin tẹ̀lé pé àwọn lè tẹ̀síwájú. Àwọn tẹ̀sí wọn tẹ̀síwájú Arab country náà, Àwọn advanced countries táwọn Christian ti develop làwọn náà lọ, làwọn náà fẹ́ ibẹ̀ làwọn ọmọ wọn ti ń kàwé. Wọ́n tẹ̀sí ní àwọn ládùúgbò ní láwọn ìlú gidi gan ní ìsìnkú wọn ti ń lé wọn. Bí Saudi Arabia ṣe develop tó, prince ọba Saudi, ọmọ ọba Saudi nìsín, US ló ti kàwé. Bí Saudi Arabia bẹ́ẹ̀ ṣe ló develop tó, bẹ́ẹ̀ tí ẹ̀mí pẹ́ ń tara yín ni, bẹ́ẹ̀ ṣe ló develop tó, security US ló ń sọ Káàbà. Bẹ́ẹ̀ ṣe ní Dubai, United Arab Emirates, bẹ́ẹ̀ ló develop tó, náà fún yín ní visa US, Canada, UK àti Dubai. Ẹ ní mú ti Dubai tí ẹ ló develop, ẹ sọ fún tó develop mi. Bí Saudi Arabia ṣe develop, kò tẹ̀ develop tiẹ̀, àwọn ẹ̀kan wọ́n kàn waste owó ni. Síbẹ̀ ní líìgì Saudi nìsín, wọ́n á lọ àwọn player olówó ńláńlá, wọ́n sáré develop tuntun wọn náà, wọ́n fẹ́ ṣe táyé ṣe. Àwọn tó lẹ̀sìn ni wọ́n ti turn things around. Ìwọ tẹ́kẹ̀bì ní agboolé Bàǹtẹ́bí, ó ní pẹ̀sẹ̀pẹ̀sẹ̀pẹ̀sẹ̀, ó bó agboolé eléṣù mẹ́, ó bó ó wá dé, ó wá ṣe kàtàkàtà ìsìláàmù ìṣẹ̀ṣe lẹ́yìn fẹ́ parẹ́. Aláwọn tó ní ìsìláàmù gangan sẹ́, ó ti sú wọn. Àwọn náà fẹ́ bá ìgbésí ayé tó dùn táwọn ìlú tó ti tẹ̀síwájú, táwọn náà fẹ́ tẹ̀síwájú. Kí ló dé tí mùsùlùmí tó jẹ́ pé gbogbo ilẹ̀ tẹ́ bá ti dé, ẹ fẹ́ máa lé orílẹ̀ kúrò lórí ilẹ̀ kẹ́ dominate? Kí ló jẹ́ pé Islam kò fàyè gba àlàáfíà? Peace, peace, wọ́n fẹ́ Islam, ìtumọ̀ peace sí àná wọ́n fi ń kẹ́ ìmọ̀ ìròyìn peace ni? Àbí nígbà yìí bá sọ wípé wọ́n fún ṣẹ̀ṣẹ̀ ní orí ọjọ́ kan, kí ló sì ń bí ọlọ́run ọjọ́ 6? Mùsùlùmí, Ọlọ́run yọ yín o. Ẹ wo ọjọ́ ti fẹ́ bẹ̀rẹ̀, ilé yá, ọdún mọ̀lẹ́.